Ó já wèrè ni. Ìgbà náà bẹ̀rẹ̀ irú eré yẹn. Kí ló fẹ́ fà yẹn?
Ẹ ní sùúrù, wọn náà ní sùúrù.
Mi ò láìkẹ́ ọ, bàbá mi ṣerú eré yẹn mọ́.
Àlàkẹ́, kò yẹ kó o sáré gbà lójú báwọn. Tó o bá má gbà lójú ẹ̀yìn ìwọ náà, kí ló ṣe yín fún? Kí ló dé tó ń ṣe báwọn láìsàjà láìsòwò kọ?
Kí ni mo ṣe tó fi jẹ́ pé n tó kàn ní pé kò gbà mí?
Kí ló ṣe ń tọ́ ṣe ò dá, ń tọ́ ṣe ò dá o.
Mo rántí dáadáa ó máa ń pọ́n mi lé tó máa ń
pé ní kòtìkòtì ní ọ gbogbo ní ti ń pọ́n ọ lé. Gbogbo wa náà la mọ̀ pé bí ti mọ̀ kanra mọ́ ọ ní àyín náà. Wo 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 Àlàní, iṣẹ́ rẹ pẹ̀lú àwọn obìnrin lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ń fún mi ní ẹ̀dùn ọkàn o.
Mukaila, jẹ́ tètè dì í mú. Tètè dì í mú kẹwàá nǹkan ṣe sí. Tètè tẹ̀lé nǹkan ẹ o.
Ẹ mú la ní àwa mú.
Àwọn wèrè méjì ọbọ̀ ṣe rí. Nǹkan ọgbọ́kọ̀ gùn. Àwọn wèrè méjì. Àwọn akóṣìbérò. Orí ẹ ló burú.